Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Màmá, bàbá tó gbọ́ mi, brother, sister tó gbọ́ mi. Gbólóhùn kan tí mo kọ́kọ́ fẹ́ sọ fún ẹ leléyìí. Àwọn abániwọ́ràn tá ò bá rí dá láyé, béèyàn ò bá dáràn, àwọn kan wà abániwọ́ràn, béèyàn ò bá dáràn ni wọ́n á dá sí lọ́rùn, wọ́n á lọ dá, wọ́n á dẹ̀ wá gbé sí lágbájá, wọ́n á dá, wọ́n á sì gbé sí lẹ́sẹ̀, wọ́n lè fi kọ́ ọmọ ẹ̀ lọ́rùn, wọ́n lè fi kọ́ ọkọ ẹ̀ lọ́rùn, wọ́n lè fi kọ́ aya ẹ̀ lọ́rùn, wọ́n lè fi kọ́ ẹbí ẹ̀ lọ́rùn tàbọ̀ rẹ̀. Ìyẹn ló máa máa rántí gbogbo nǹkan tó fẹ́ ṣe láyé á fi lọ, tí ẹgbẹ́ á dẹ̀ máa ṣàṣeyọrí mọ́ lára. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó rí àmì àdúrà ṣe o. Màmá, bàbá, bùrọ̀dá, sìstá, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mo gbà ní àdúrà. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, abániwọ́ràn bá ò rí dá, wọn ò ní mọ ọ̀nà ẹnu ọ̀nà ẹ. Abániwọ́ràn bá rí dá ayé, wọn ò ní mọ ọ̀nà ẹnu ọ̀nà mi. Màmá, bàbá mi, mọ̀ bóyá rí àmì ṣe ṣàdúrà yẹn. Oh my God, àǹtí Ìdòwú ṣe wà ń bẹ̀. Mi ò mọ̀ bóyá rí àmì ṣe sí àdúrà yẹn kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí. Àwọn abániwọ́ràn bá ò bá rí ọ̀ràn dá, ẹni tó ti dáa fún, tó ti ń ṣe nǹkan dáadáa, tó ti ń lọ déédéé fún, wọn á kàn déédéé lọ kú kọpù wàhálà kan, wọn á dẹ̀ wá gbé sí lọ́wọ́. Ìyẹn ló máa máa wojú ẹ̀ táwọn ẹgbẹ́ ẹ̀ tó fi máa dọ̀gá mọ́ lórí. Ó bàbá wo lórí àmì àdúrà yìí ṣe? Màmá wo lórí àmì àdúrà yìí ṣe? Àwọn abániwọ́ràn bá àrí ọ̀ràn dá yé ní ìtókù kọ́dún ìjálẹ̀ lẹ́yìn àwọn ọdún yìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, fún ọkàn tó rí àmì àdúrà iṣẹ́ àti ọkàn tó gbà á ládùúà, lórúkọ Jésù Kristi, abániwọ́ràn bá àrídá wọn ò ní mọ̀nà ẹnu lé ẹ. Yorùbá ni màá fẹ́ sọ díẹ̀ lálẹ́ yìí. Ẹni tó bá létí, Gbẹ́ngà Adébóyè, bàbá ní ẹni bá létí gbọ́ràn kó gbọ́ o, gbọ́ o, gbọ́ o, ọ̀rọ̀ tí ẹ̀mí mi ń sọ. Ẹni bá létí gbọ́ràn kó gbọ́ o, ohun tẹ́mi ń sọ fún àwọn ìjọ, ó yá gbọ́ o, gbọ́ ọ̀rọ̀ tó ń tẹnu mi bọ̀, gbọ́ o, gbọ́ ọ̀rọ̀ tó ń tẹnu àwa bọ̀, gbọ́ o, gbọ́ o, ọ̀rọ̀ tó ń tẹnu àwa gbọ́ o, gbọ́ o, gbọ́ ọ̀rọ̀ tó ń tẹnu àwa bọ̀. Ọ̀run rẹ̀ Gbẹ́ngà Adébóyè. Mi ò mọ̀ bóyá ẹ ti rí fọ́tò àwọn ènìyàn, bóyá ẹ ti rí fídíò kan táwọn èèyàn ń sáré bọ́lẹ̀ nu mọ́tò lórí eré torí wọ́n fẹ́ dìpọ́tì àwọn ọmọ Nàìjíríà padà sílùú bàbá wọn láti ìlú àjèjì tó lọ. Wọ́n fẹ́ dá wọn padà lórí express nínú transit bus. Wọ́n dẹ̀ ń bá ojú window fò bọ́lẹ̀, wọ́n dẹ̀ ń sá gbójú express, wọ́n ò mọ ibi tó fẹ́ lọ, wọ́n ṣà ń sá, wọn ò fẹ́ padà sílé. Ó yẹ kójú ti ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ bàbá fún wa, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ bàbá fún wa, ojú ò tì yín. But ọ̀dọ̀ yín kọ́ lèmi ń sọ̀rọ̀ gbà lẹ́ni. Ọ̀dọ̀ yín kọ́ ni èmi ń sọ̀rọ̀ gbà lẹ́ni. Màá fẹ́ lo voice kan tá a ṣe láìpẹ́ yìí lórí àwọn ènìyàn tí wọ́n ń sọ pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà. Èmi náà ń béèrè question yẹn, mo dẹ̀ dúpẹ́ pọ́lọ́run dáhùn. Kí ló dé tí wọ́n ń wọnú oko tí wọ́n sì ń pa àwọn ènìyàn wa síbẹ̀? Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ tí gbogbo ẹ̀ ń wọ́n yìí. Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ tí gbogbo ẹ̀ ń wọ́n yìí, kí ni nǹkan tó fà á? Kí ni nǹkan tí àwọn àgbààgbà ń ṣe? Tí a ò bá tiẹ̀ wá rí àgbààgbà kankan tó máa tiẹ̀ dá sí, ó yẹ ká rí àwọn Àgbẹ̀kọ̀yà tó máa dá sí. Torí pé ìgbà tá a wo ìrìn àjò àwọn Àgbẹ̀kọ̀yà, aríṣẹ́ táwọn baba ńlá yẹn ṣe, ó wá jẹ́ kó yé wa wípé Àgbẹ̀kọ̀yà kì í déédéé jáde. Torí àwọn tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ni mo fẹ́ sáré jẹ́ ká gbọ́ àwọn nǹkan yìí o. Màá dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ iṣẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà. Tí ò bá di pé nǹkan fẹ́ bọ́ sórí tán nílùú nílẹ̀ Yorùbá, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn Àgbẹ̀kọ̀yà kì í déédéé jáde.
Bá mi gbé kíní yẹn fún ẹnìyẹn tó wà yẹn. Okay. Ah, ọ̀rọ̀ àjálù kò ní wọlé tọ̀ ẹ́, kò ní wọlé tọ̀ mí, ó di ilé àwọn ọ̀tá wa. Fún àwọn ọkàn tó ń béèrè ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí n fẹ́ yà díẹ̀ lálẹ́ kí n tó lọ síbi tí mò ń bọ̀rọ̀ lọ. Ẹ̀yin olórí wa, gbogbo yín lẹ rí wípé a fẹ́ràn yín, a show love, we welcome you bẹ́ẹ̀ ṣe bọ́ sípò. Ṣùgbọ́n nǹkan kan ló máa ń bí nǹkan kan tó fi máa ń di wípé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní protest o. Nǹkan kan ló máa ń bí nǹkan kan tó fi máa ń di wípé àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní wojú olórí, wọn máa sọ̀rọ̀ sí ẹni tó ń sọ̀rọ̀ fún olórí gan kò ní lè sọ̀rọ̀ fún olórí mọ́, torí pé kí ni? Olórí ti careless. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kẹ̀dẹ̀rẹ́ nínú ayé tá a wà yìí, wọn ò mọ̀gbà tọ́lọ́run ń sọ̀rọ̀, wọn ò mọ̀gbà tẹ́ran ara ń sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ wípé èèyàn máa ń wà nínú ẹran ara tó dẹ̀ tún jẹ́ ẹni ẹ̀mí. Ó rò pé gbogbo nǹkan tó bá ti ń ṣe ló plain, no. Tàbí kọ́ máa rò pé gbogbo nǹkan tó ń ṣe ni ò lè plain, no. Àwọn tó bá lójú ẹ̀mí nìkan, tó létí ẹ̀mí, tó lóye ẹ̀mí nìkan ló lè tú. Ẹni tí ò bá ti lóye ẹ̀mí, kó má wẹ̀dò, kó má bọ́ sódò. Ẹ̀yin olórí wa, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé, òun ló fà á tí wọ́n fi ń take a chance, tí wọ́n fi ń take opportunity láti máa mess àwọn innocent laymen and women, because ẹ̀yin tẹ́ wà lókè, ẹ̀yin lè ń ṣílẹ̀kùn fólè o. Tó bá wá dogun, tó bá dọdẹ, àwa máa sọ pé àwọn èèyàn wa ò respect àwọn tó wà níwájú. Kò dé rí bẹ́ẹ̀ o. Ibo ni mò ń bọ̀rọ̀ lọ léni? Ẹ̀yin olórí wa, ẹ̀yin ni mo fẹ́ bẹ̀. Ẹ̀yin olórí wa, ẹ̀yin ni mo fẹ́ bẹ̀ léni. Kí n tó sọ̀rọ̀ mi, orí ọ̀rọ̀ security la ṣe ń lọ. Kí n tó sọ̀rọ̀ mi léni, ẹ̀yin olórí wa, àwọn èèyàn tó ń gbé mọ́tò jáde ò lè gbé mọ́tò jáde mọ́ o. Torí náà, màá fẹ́ kí ẹ gbìyànjú, ẹ tún orúkọ ara yín ṣe. Kò sẹ́ni tí ò mọ ibi tọ́rọ̀ Nàìjíríà sì máa padà yọrí sí. Ẹni burú mọ̀, ẹni tó máa sọ fún ló ń wá. Ṣùgbọ́n kọ́ lè sọ nípa tiyín pé ẹ ṣe wọ́n tẹ́ ẹ lè ṣe. Ẹ wo iye tí epo dà. A mọ̀ wípé bàbá yẹn kò mọ̀ nǹkan kan pa ẹ̀. Àwọn tí wọ́n fi sí orí àṣẹ, àwọn ló máa ṣàbójútó nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí olórí, wọ́n máa fẹ́ fèsì olórí o. Ọ̀rọ̀ àwọn olórí dàbí àjẹni, ọ̀rọ̀ àwọn olórí ó dàbí àjẹni. Àtọmọ tó kú torí pé ìyá ò tọ́jú ẹ̀, àtọmọ tó kú torí pé ó lọ tójú bọ̀ ní tó yẹ kó tójú bọ̀, àtọmọ tó kú torí pé ó jẹ májèlé. Tó bá ti mọ̀ pé nìkan arúgbó ni ládùúgbò, wọ́n á ní ìyá àjẹ́ ló ń pọ̀ ọmọ jẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn olórí wa lé ní. Anything tó bá ṣẹlẹ̀ ń sìn, wọ́n á ní kò yẹ lórí Tinubu. Meanwhile, kálukú abitiẹ lára. Kó má bàa máa lọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà, ìpàdé ìpè tó bá ní ìrònú, ẹ tètè pé náà kí wọ́n kò lórí ibẹ̀ yẹn, torí àwọn tó ń béèrè àwọn nǹkan kan lọ́wọ́ mi nípa ìrìn àjò àwọn Àgbẹ̀kọ̀yà. Mo fẹ́ play meeting kékeré kan tá a ṣe láìpẹ́ yìí, mo fẹ́ play ẹ̀ fún yín, just the little seminar. Because of the concerned Yoruba citizens ni mo ṣe fẹ́ play kínní yìí. It may not be for everybody, but fáwọn ọmọ Yorùbá, ọmọ kọlẹ̀ Yorùbá tó wà concerned, tó ti wà disturb. Gbogbo wa jọ wà disturb ní ọdún 3. Mi ò lè ṣe nǹkan kan, mi ò lè ṣiṣẹ́ lórí foundation mi, mi ò lè ṣiṣẹ́ lórí ministry mi, mi ò Ọ̀rọ̀ research là ń gbá, a dẹ̀ dúpẹ́ pé kò já sásán. Àti ń ro, èmi sì ń dúpẹ́ kinní kan o lórí bàbá Tinubu up till now. Bó ṣe le tó yìí, èmi sì ń dúpẹ́ kinní kan pé àníṣe Yorùbá tiẹ̀ débẹ̀. Ok, ó ti wá ṣẹlẹ̀ nìyẹn o. Àwa fẹ́ gba òsì ni o, a fẹ́ gbọ̀tún ni o, a tún fẹ́ gbọ̀tún gbọ̀tún ni o. Àwa jọ máa sọ báyìí. Ó yàtọ̀ sẹ́ni tí ò gbédè nǹkan tẹ̀ ń sọ tẹ̀kàn ṣáà kan háàtì. Yàtọ̀ sí yẹn, ẹ jẹ́ ká wá lọ síbi tá à ń lọ lórí security báyìí, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ni ò lè sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ò lè jáde. Àwọn ọba àwa tá a jáde, orí ọ̀fẹ́ la rí gbà. Bó tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi ariwo lọ́tún lọ́sì, distraction, ẹni tí ò níbì kan lọ tó tún fẹ́ máa confuse ọ̀pọ̀lọpọ̀ ló pọ̀ jù ní ìrìn àjò yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ wípé Ọlọ́run ò jẹ́ kí ìjì tó jà, àrá tó sán, afẹ́fẹ́ tó fẹ́, Ọlọ́run ò jẹ́ kó gbé wa lọ. If you know you are going anywhere in this world, you will not look side o. Tó bá ń gbọ́ yìí, tó bá ń gbọ́ yìí, tó bá ń gbọ́ yìí, there is a lot of people lójú ọ̀nà tó fẹ́ distract ẹ, tó ò ní fẹ́ kó débi tó ń lọ. Ìwọ ló ní gbà. Àṣàsí pọ̀ lójú ọ̀nà yìí, àránsí pọ̀ lójú ọ̀nà yìí. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà la ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè ń bá wa dá padà lọ́nà tó le. Ṣùgbọ́n ọmọ Yorùbá, mo níròyìn ayọ̀ fún ẹ lálẹ́ yìí. Màmá, bàbá, mo níròyìn ayọ̀ wípé ṣèbí bákan làwọn bàbá ńlá wa nílẹ̀ Yorùbá ṣe ṣe. Àwọn yẹn ni àwọn farmers. Nígbà tí wọ́n kòkó wọn gógó ẹ, kòkó dẹ̀ ní ilẹ̀ Yorùbá fi ń ṣe kíni ni wọ́n ń lò láti rówó ńgbà yẹn nígbà tó gbówó lé táàsì ẹ̀. Bákan làwọn Yorùbá ṣàṣeṣe tó fi borí àwọn Àgbẹ̀kọ̀yà. Àwọn ló kọ́kọ́ wà. Èmi máa pinpoint ibẹ̀ yẹn gan, mo dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀, lórí ọ̀rọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà gan, because àwọn gangan ni ajagun orí ilẹ̀ Yorùbá. Ibi tó dẹ̀ jẹ́ pé fault ti Àgbẹ̀kọ̀yà náà wà, a máa sọ, a máa pinpoint ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá ṣe lórí ọ̀fẹ́ báyìí. Ẹ̀yin tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́, ọ̀rọ̀ ẹgbẹ́ tá à ń bá bọ̀, ẹ má bínú o, ẹ má bínú pé mo tún yà wá sórí security lálẹ́ yìí o. Tí ò bá nídìí obìnrin ò jẹ́ kúmólú ni o. Distraction tí wọ́n ń ṣẹlẹ̀ lọ́tún tó ń ṣẹlẹ̀ lọ́sìn yẹn, má wo bẹ́ẹ̀ o. Wọ́n kàn fẹ́ jẹ́ kẹ́kàn wà busy lórí òfo nìyẹn. Lórí òfo lọ́fẹ́ kẹ́ wà busy lè kẹ́kàn máa tójọ́, máa tójọ́, máa tójọ́. I don't have time for ẹjọ́ wẹ́wẹ́ again. As far as I'm concerned o, èmi ò ní time fẹ́jọ́ wẹ́wẹ́. Ohun tí mo ní time fún now, ó ní kí ni o? Ètò ààbò fúnlẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ìyẹn ni nǹkan tó bá èmi báyìí. Ń ṣẹlẹ̀ láwọn ilẹ̀ Ìgbò, ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ lọ wo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò. Ọlọ́run tí ò tí ì jẹ́ kíbi yẹn ó kàn wá, tí ò dẹ̀ ní jẹ́ kó kàn wá nílẹ̀ Yorùbá, ẹ má wàá jẹ́ ká dójú ti Ọlọ́run yẹn, ẹ má jẹ́ ká dójú tì í. There is a lot of distractions everywhere. Don't listen to distraction. We need to remain focused. Kí ni nǹkan tó kan ilẹ̀ Yorùbá kù yẹn la fẹ́ gbọ́n sìn, kì í ṣe pé kọ́tà dọ̀tí mọ́. Forget about kọ́tà dọ̀tí, their distraction. Kí ni nǹkan tó kan ilẹ̀ Yorùbá kù báyìí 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 báyìí? Kí la lè ṣe báyìí láti bridge gap? And that is nothing but security of life and properties. That is nothing but securities of life and properties. Wọ́n fẹ́ fi ẹ̀sìn, wọ́n fẹ́ fi dalẹ̀ Yorùbá rú, wọ́n fẹ́ fi òṣèlú, wọ́n fẹ́ fi pínlẹ̀ Yorùbá, wọ́n fẹ́ fi fàya yẹ́lẹyẹ̀lẹ. Ọlọ́run ò dẹ̀ ní gbà. Wọ́n wá ń lo fractions, wọ́n ń lo tactics lóríṣiríṣi, ṣùgbọ́n wọ́n lè lo fraction, wọ́n lè lo tactics, wọ́n lè ṣe nǹkan tó bá wù wọ́n. Àwa Yorùbá là ń gbà wọ́n láàyè. Ṣe rí, at times A ò kí, we don't take responsibility. A máa ń like ká máa retí messiah. Ẹ mọyì ẹ̀sìn tó ń retí messiah wọn di bá a ṣe wà iṣá. Mo ka column kan láìpẹ́ yìí. I come across a column lẹ́nujọ́ mẹ́ta yìí tó ń sọ̀rọ̀ nípa bí àwọn ènìyàn ṣe ń retí messiah wọn. Àwọn Buddha, àwọn Buddhist, wọ́n retí Buddha. Wọ́n wá ń dárúkọ àwọn ẹ̀sìn yẹn, wọ́n wá ń dárúkọ ẹ̀ nínú lecture yẹn. Wọ́n wá ń dárúkọ àwọn ẹlẹ́sìn tí wọ́n ń retí pé olùgbàlà wọn ń bọ̀ wá gbà wọ́n lẹ̀, ìgbà tó bá dé láyé àwọn tó máa dáa. Are you not olùgbàlà yourself? Ẹ wo nǹkan tágbàlá Gabriel ń ṣe, for example. I'm sorry to digress again into that. Ọ̀nà kan ni bàbá yẹn ti ń gbà yẹn tó dẹ̀ ti ń ṣe kíni, tó ti ń ṣiṣẹ́ ìgbàlà fún àwọn ènìyàn. Tó bá ń retí pé ẹnìkan ló máa wá ṣe, ẹnìkan ló máa wá ṣe, kò ní make a move tó make táwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá dẹ̀ reason pẹ̀lú wọn, tó dẹ̀ support movement bàbá yẹn. Mo dẹ̀ gbàdúrà yìí pé wọ́n á máa pọ̀ sí lágbára Ọlọ́run, wọn ò ní dínkù. Ọlọ́run tó dẹ̀ ṣe tiwọn náà á ṣe tiwa náà. Ọlọ́run tó gbé àwọn olùrànlọ́wọ́ dìde fún wọn á gbé dìde fáwa náà. Ọlọ́run tó ṣe àwọn follower wọn ní alágbára láti lè dá sí nǹkan tó ń ṣe á ṣe ẹ̀yin follower tiwa náà ní alágbára láti lè dá sí nǹkan tá à ń ṣe. My people, we need security now. I will not deceive you. Now, irọ́ ti wá pọ̀ díẹ̀ lórí ó ṣe security, kò ṣe security yẹn, game ti pọ̀ jù. That's why tí mo sọ wípé we need to work on Àgbẹ̀kọ̀yà and there must be a group tó jẹ́ ọmọ Yorùbá láti bójú wo kí ló ń ṣẹlẹ̀ sí Àgbẹ̀kọ̀yà. I have a lot of good news for us, but mi ò ní lè sọ̀rọ̀ lálẹ́ yìí. Mo kàn máa play voice message mi kan, mo kàn máa play ẹ̀kan sí méjì, màá dẹ̀ ṣàdúrà wọn bá ká máa lọ, torí pé kí ni, ọ̀nà pọ̀, ọ̀nà pọ̀, and there is a lot of things that I'm prepare. Kọ́lọ́run kó má ṣe fi ẹ̀mí wa sí ọwọ́ àwọn ọ̀tá, kí àwọn ọ̀tá wa kó máa fi ọwọ́ ara wọn ṣera wọn, kí àṣírí wọn kí ó má ṣe bò, kí àṣírí wọn máa tú lórúkọ Jésù. Àgbẹ̀kọ̀yà, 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 I will not stop mentioning you people because nǹkan tí ẹ dúró fún nílẹ̀ Yorùbá òun ni wípé kí oúnjẹ lè wà nílùú. Àgbẹ̀kọ̀yà, ìyà mélòó àwọn èèyàn ń béèrè pé ìyà mélòó wá ní Àgbẹ̀kọ̀yà ti kọ̀, ìyà mélòó ló ti kọ̀? Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ń béèrè pé kí ló ń ṣe gan, kí ló lè ṣe. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe tọ́ gbogbo àwọn bàbá bàbá yẹn lọ pé ṣé ẹ ṣe wà abẹ́ òsì mọ́ wọ́n. Ìròyìn tí mo dẹ̀ gbọ́ ó lágbára, mi ò lè sọ lálẹ́ yìí, mi ò lè sọ lálẹ́ yìí. Màá fẹ́ ká pọ̀ jù báyìí lọ tí n bá máa sọ. So a lè dé ibi tó yẹ kó dé, a lè reach àwọn tó yẹ kó reach. Mo dẹ̀ ń sọ òótọ́ kan fún wa. Ṣẹ́rí tí àwọn èèyàn wa bá ṣe ń jẹ màálù, tó bá ṣe ń jẹ màálù, ilẹ̀ Yorùbá ò tí ì safe. Ọ̀rọ̀ yẹn àwọn èèyàn kì í kà sí ń gbàgbọ́, but I'm telling you the truth. Àwọn èèyàn kì í kà sí anything, but I'm telling you the truth, nothing but the truth. Wọ́n ń jẹ́ kó yé wa yàtọ̀ sóhun táwa ti mọ̀ nípa ti ẹ̀mí tẹ́lẹ̀. Wọ́n ń jẹ́ kó yé wa wípé, ǹjẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ màálù tọ́pọ̀lọpọ̀ wa ń jẹ kì í ṣe ẹran? Then ká tiẹ̀ sì fi ọ̀rọ̀ àwọn Ìgbò sẹ́gbẹ̀ẹ́ kan náà. Èmi fẹ́ nǹkan tó bá jọrun la fi máa ń wéhun, la fi ń wérun. Èmi fẹ́ béèrè nǹkan kan: kí ló dé tí àwọn Fúlàní ṣe wà káàkiri gbogbo ìlú? Èmi ò bá yín jà torí mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ti di Yorùbá. But I'm saying something tí mo dẹ̀ believe pé everybody should be concerned about tó bá jẹ́ ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀ báyìí. Ara nǹkan tó fà á tí àwọn Fúlàní fi sábà jẹ́ pé inú igbó lẹ ti máa rí most of them, ǹjẹ́ mọ̀dí? Ǹjẹ́ ara ẹni tó lè sọ fún wa? Ìyẹn ò kì í sọ̀rọ̀ sí. Ṣáwọn ò ní agboolé ni? Ṣáwọn ò ní family ni tó fi jẹ́ pé gbogbo ìlú onílùú Ló jẹ́ ìlú tiwọn? Níbo ló ti ń bọ̀? Bó ló ti ṣẹ̀ wá? They are very calculative and they are very sensitive. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, wọ́n dẹ̀ ti wo àárín Yorùbá kọjá kékeré, wọ́n ti fẹ́yàwó ilẹ̀ Yorùbá, wọ́n ti bímọ ilẹ̀ Yorùbá. Now, ẹni tó wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi sì, mo wá fẹ́ sọ àwọn nǹkan kan torí ibi tí mo sọ̀rọ̀ dé lórí ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà. Ọ̀nà mẹ́ta wo ló lè fa kí Àgbẹ̀kọ̀yà kó fi gbàbọ̀dè? Ẹ jẹ́ ká sọ. Tí gbogbo ẹgbẹ́ bá tiẹ̀ wá ń gbàbọ̀dè, tí wọn ò sọ̀rọ̀, tí ìyà dẹ̀ ń jẹ ọmọ Yorùbá, tí ara ní ìlú Nàìjíríà, ọ̀nà mẹ́ta wo ni Àgbẹ̀kọ̀yà lè gbà láti gbàbọ̀dè tàbí má gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá? Ẹ jẹ́ ká kọ́kọ́ tìrìtì ọ̀nà tí wọn ò fi lè gbà láti gbàbọ̀dè, because ẹ̀yin lẹ wà lórí ọ̀rọ̀ oúnjẹ, bí oúnjẹ ṣe wọ́n nílùú, ẹ̀yin ló yẹ ká bí, because Àgbẹ̀kọ̀yà ló yẹ kó máa ṣọ́ àwọn àgbẹ̀ lóko. Débi pé àwọn tó ń pa àwọn àgbẹ̀, tó ń gé wọn lọ́wọ́, tó ń gé wọn lórí, tó ń gé wọn lẹ́sẹ̀ lọ, tó ń jí wọn gbé, tó ń gba ransom, tó ń collapse àwọn oko àwọn àgbẹ̀ yìí, ká ní wọ́n rí àwọn security tó tó ni tó tó gbangba sùn lọ́yẹ̀, kì í ṣe àwọn tó máa yìn níbọn tó máa kú. Wọn ò ní nǹkan oko wa ò ní wọlé tó yìí, kò ní wọlé tó yìí. Gbogbo wọn ń ṣe ọdún ìṣẹ̀ṣe, wọ́n ń ṣe ọdún òòṣà ẹ̀, wọ́n ń da bẹ̀rù, ibẹ̀ ń dàrú. Kò yẹ kó ṣẹlẹ̀ níbi ìlú tí Àgbẹ̀kọ̀yà bá wà, kò yẹ kó ṣẹlẹ̀, because ara nǹkan tó wà nínú òfin àti mọ́tò Àgbẹ̀kọ̀yà ní pé kí ni o, to provide food for Yorùbá citizens and to protect them. So àwọn tẹ wá ń protect, kí ló ṣẹlẹ̀ tẹ́ lè protect wọn mọ́? Oríṣiríṣi ẹgbẹ́ wa ń dìde mọ́ yín lára. Ẹ tí wàá fẹ́ máa gbèṣù láàyè láàrin yín, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. And I thank God that bring me in among you people. Mo dẹ̀ dúpẹ́ fún àwọn àgbààgbà gidi tí mo bá láàrin ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Mo dúpẹ́, wọ́n jẹ́ ní ẹ̀mí, wọ́n dẹ̀ máa ń ṣe kíni, wọ́n máa ń gbọ́ tọmọdé bá ń bá wọn sọ̀rọ̀. Nǹkan mẹ́ta tó lè fà á lórí àwọn tó ń sọ pé ó dàbẹ̀ ni pé Àgbẹ̀kọ̀yà ti gbàbọ̀dè, bá má ṣe bẹ́ẹ̀ ni nǹkan ò bá má rí báyìí. Ẹ̀yin tẹ̀ ń tẹ́ love and like yẹn, Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín o. One love keep us together. Ẹ̀ ní tàràkà, ẹ̀ ní wọ́wọ́ tì, ẹ̀ ní dálé ayé ń ṣe o. Now, Àgbẹ̀kọ̀yà kò gbàbọ̀dé o. Wọ́n dẹ̀ ti ṣetán báyìí láti bọ́ sójú iṣẹ́ báyìí. Ẹ dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní rí wọn lójú iṣẹ́ báyìí lágbára Ọlọ́run, torí àwọn la yàn fúnlẹ̀ Yorùbá. Àwọn tó fẹ́ ja ilẹ̀ Yorùbá lógun, àwọn ló lọ silent wọn pẹ̀lú tactics, ṣùgbọ́n Ọlọ́run máa gbé wọn dìde padà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn ọmọ Yorùbá. Ọlọ́run máa gbé Àgbẹ̀kọ̀yà dìde padà. Ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ tí èèyàn kan lè máa fi ta kite. Kí ló lè mú kí Àgbẹ̀kọ̀yà kó gbàbọ̀dè? Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, gbọ́. Number one, tó bá jẹ́ pé wọ́n ti bá Fúlàní jẹ, bá Fúlàní mu, bí mo ṣe lè sọ tó máa yé yín nìyẹn, tàbí tí wọ́n ti múlẹ̀. Ṣe rí agbára burúkú wà nínú ìmùlẹ̀. Èmi dẹ̀ believe wípé ẹ ò múlẹ̀ kankan. So nǹkan tó lè wá jẹ́ ká àwọn ayé mọ̀ wípé ẹ ò múlẹ̀ ń sìn ò ní pé níbi tọ́rọ̀ dé, kẹ́ ẹ bọ́ sójú iṣẹ́, káwọn èèyàn dẹ̀ rí pé yes, ẹ bọ́ sójú iṣẹ́. Then the support you need that you are expecting government to do that they are not even been doing, people will do it. This platform can be used for you. We can create another platform for you. People will do it, but when they see your action. Thank you for the love and like. Thank you for sharing the message. Number one, tó bá jẹ́ pé wọ́n ti bá àwọn àjèjì ènìyàn wọ̀nyí, tó bá ti bá wọn jẹ lórí awọ, ó máa nira. Àgbẹ̀kọ̀yà nìkan kọ́, àtàwọn olóṣèlú, tó bá jẹ́ pé wọ́n ti bá wọn jẹ, wọ́n ti bá wọn mu, Ó máa nira. Tẹ́ bá dẹ̀ wò ó sìn, ọ̀pọ̀lọpọ̀ ìlú lẹ́ni tẹ́yìn èèyàn gan ń pè ní ìlú Yorùbá ló jẹ́ pé àwọn Fúlàní ti take over ẹ̀. Wọ́n dẹ̀ ní mission. Mission wọn dẹ̀ rí orí ọ̀rọ̀ ẹ̀sìn ni. Kò dẹ̀ sí nǹkan méjì tó fẹ́ ṣe, wọ́n fẹ́ clear ìṣẹ̀ṣe. Now, ara ẹ̀ ní àwọn tó máa ń pera wọn ní ọmọ Yorùbá tí wọn kì í ṣe ọmọ ọkọ Yorùbá, tó jẹ́ pé they are mixed Yorùbás, tí wọ́n máa ń wà pẹ̀lú àwọn eégún, àwọn òòṣà wa, tó a bá ti ń ṣọdún wọn nílẹ̀ Yorùbá, tó máa ń dagboru, tó máa ń fún wọn ní black name, tó máa ń blacklist wọn, tó máa ń fún wọn ní black image, tó máa dọjà rú, máa kówó olówó lọ́jà, kọ́ lè believe pé rafs ras riffraffs quack làwọn ọmọ Yorùbá ní ìṣẹ̀ṣe wa. Wọ́n lè yàyàn nígò, wọ́n lè ṣèkà, wọ́n lè pààyàn, wọ́n lè kọ́ lè sọ pé nǹkan tó ń ṣe yẹn kò nítumọ̀. Àwọn nìyẹn, àwọn agent wọn nìyẹn, nǹkan tó ń rán àwọn lọ ṣe nìyẹn, awo orí burúkú táwọn yẹn ṣe nìyẹn, láti má jẹ́ káwọn valuable ọmọ Yorùbá, reasonable ọmọ Yorùbá, Yorùbá with standard that love to support culture, kọ́ má ba lè dá sí ọ̀rọ̀ Yorùbá culture pé ṣé nǹkan tá a fẹ́ dá sí náà rè, ṣé nǹkan tá a fẹ́ máa ṣe lélẹ́yìí. Meanwhile, àwọn òyìnbó ń ṣe. Oh my God. Ẹlẹ́ẹ̀kejì, mo ti sọ kínní fún wa tó lè mú ká sọ pé Àgbẹ̀kọ̀yà ti gbàbọ̀dè, which I believe Àgbẹ̀kọ̀yà ò gbàbọ̀dè, and solution yẹn ti dé báyìí, ẹ dẹ̀ máa rí. Number two, tó bá jẹ́ wípé a rí ẹni tó jẹ́ wípé ó ti gbowó pé ẹ ò gbọ́dọ̀ dìde o, tá a bá ti sọ pé akógun délẹ̀ Yorùbá, ẹ ò gbọ́dọ̀ dìde, a fẹ́ wá gbalẹ̀ wọn, a fẹ́ wá pa wọn ni, ẹ gbọ́dọ̀ jà fún wọn. Tá a bá rà wọn tó ti gbarú owó bẹ́ẹ̀ láàrin Àgbẹ̀kọ̀yà, ẹ ò ní rí wọn níta o. Tèmi dẹ̀ mọ̀ pé wọn ò gbárù owó bẹ́ẹ̀, wọn ò dẹ̀ jẹ́ gbárù owó bẹ́ẹ̀, torí ìbúra tó le ló wà ń bẹ̀. Ibi tí mo dé tí mo fojú rí, mo dẹ̀ máa ń sọ fọlọ́run, Ọlọ́run ró mi lágbára o, ibi tí màá dé tí màá ti lọ múlẹ̀ kan, torí pé kílẹ̀ Yorùbá lè da, tí wọ́n wá bẹ̀rẹ̀ ní ṣe nǹkan mi tí mi ní lè sọ̀rọ̀, má jẹ́ ń débẹ̀. Tí n bá débẹ̀, Ọlọ́run fi àrá fọ́ gbogbo bẹ̀ dànù. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti gbọ́, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. So bí ìjọba ṣe ń lọ, bí gbogbo ẹ̀ ṣe ń lọ nílẹ̀ Yorùbá yìí, ní Nàìjíríà yìí, tó bá fẹ́ yíwọ́ tán, ohun tó lè mú k'Àgbẹ̀kọ̀yà má dìde ni pé wọ́n gbàbọ̀dè. Ọ̀nà méjì tọ́lẹ̀ ìgbàbọ̀dé ni pé wọ́n ti jẹ pẹ̀lú Fúlàní ni, tàbọ́ ti múlẹ̀ pẹ̀lú wọn ni, tàbọ́ ti bímọ níbẹ̀ ni, àbí wọ́n bí wọn síbẹ̀ ni, àbí Fúlàní wọn gan ni, àbí Ìgbò gan ni, tá rò pé Yorùbá tí ò bá ti sí yẹn, tí ò dẹ̀ ti kọ́ gba owó rọ̀gùrọ̀gù, wọ́n kàn lè mọ̀ọ́mọ̀ dúró díẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n kàn lè mọ̀ọ́mọ̀ dúró díẹ̀ pé ọmọ Yorùbá ló wà ń bẹ̀ ń sìn, therefore ẹ jẹ́ ká ṣe sùúrù díẹ̀ sí i. Bọ̀ tó bá rí i pé a ṣe sùúrù, ó ti wá rẹ ọmọ Yorùbá gan, ọmọ Yorùbá gan tá ò pé bóyá òjíṣẹ́ wọ́n ti wá fẹ́, wọ́n ti fẹ́ kọ́nà ẹ̀, ọmọ Yorùbá náà pera wọn pé ẹ jẹ́ ká fojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí. So I still believe there is hope for Yorùbás, and I still believe that a sì máa rí àwọn ọmọ Yorùbá tó máa dìde fún security ilẹ̀ Yorùbá níbi tí gbogbo ẹ̀ dé. I still much strongly believe on that. Yeah. I still much strongly believe on that. And due to that fact, ẹ jẹ́ kí n play voice.